Fi mí trend. Saheed Òṣùpá, sẹ́mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pórin ló ń bẹ níbẹ̀ ni ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́bà ti dàmí mọ́mọ́tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Bálàjì ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ni daddy mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ daddy mi, àwọn pé yín daddy nsìn. Ẹgbẹ́ ẹ fẹ́ fi mí trend. Saheed Òṣùpá, sẹ́mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pórin ló ń bẹ níbẹ̀ ni. Ẹgbẹ́ ẹ fẹ́ fi mí trend. Saheed Òṣùpá, sẹ́mọ̀ ń gbọ́. Ẹ̀yin fans mi, number one, the song I drop, Ijó Ṣàkóṣàkó. The title is not your title. Àwa lọmọ Ṣàkóṣàkó. Wọ́n á nìyẹn. Tú òjú pé chorus wà nù orin, ẹ bridge wà nù orin, hook wà nù orin, verse wà nù orin. Ẹ jọ ní just bridge. I only use Èmi lọkùnrin mẹ́ta in that bridge. Then I don't use your beat. I'm in pain. Kílẹ̀ tẹ́ fi ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ẹ̀ yín? Tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ah, a gbọ́dọ̀ máa ṣòye lára yín o. So ìjàpá lẹ gbé síkùn, kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé. Ẹ̀yin fans mi, number one, the song. Ẹ̀yin fans mi, ṣe ilé ayé yìí, àwọn èèyàn ń fẹ́ kéèyàn ṣoríire. If dem see say success don dey enter your way, dem go wan block your way, but dem no fit block my way. Ṣé ẹ rí this song, Ijó Ṣàkúṣàkù, e dey among 10 song tí mo fi yáwó ní last 2 years. Orin yẹn tí wàá wà nínú orin tí mo fi yáwó ẹ̀hàn káà tó máa ń forin yáwó. Ọ̀ dey play, ìjókòó síbẹ̀. Àwa ń fi orin tá a kọ, a máa fi ń yáwó. Òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́ ìgbà tí mo gbọ́n. So náà ní ìta ló fẹ́ sọ padà inside 10 song tí mo fi yáwó, you say make dem take one song down, ìyẹn Ijó Ṣàkúṣàkù. Now ta ló fẹ́ sọ gbèsè yẹn? Ẹ sọ̀rọ̀. Music Spotify, ẹ bá a dá sí. Ṣé kò sí lọ́ọ̀yà ń bẹ̀? Kò sí. Ẹ understand? Don't worry, I don't use your beat. Ẹ̀yin fans mi, ṣe ilé ayé. Ẹ̀yin fans mi, ẹ sọ fún àgbà, àgbà tí ó bá gbà ó máa dàgbà yà. Àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọ́n fẹ́ kí ọmọ inú wọn kọjá wá ń fẹ́ yí kwánú. Àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, bí ó bá jẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, ọmọ inú ẹ̀ yí kwánú ẹ̀ ẹ̀ ní pẹ́ yí kwánú. Ta ló ní kẹ́ ẹ yó? Mo máa pe lọ́ọ̀yà àgbò máa rà lọ́ máa pàdé kóòtù o. Ta ni? Who is your distributor? Why did you remove my song? I only use bridge, four line inside 100 bars. In your bars, I only use four bars. Full song, èmi ni mo write here. Èmi kan ẹjọ́ tí kò gbọ́ kankan à. Ẹjọ́ tó lọ, èmi lọkùnrin mẹ́ta yẹn, mo kàn rọra yọ ni nínú pátá yẹn. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ kéékèèké kan máa fi ń ṣe motivation ni, kan fi ń gòkè? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin fans mi, ẹ sọ fún àgbà, àgbà tí ó bá gbà ó máa dàgbà yà. Àgbàlagbà. Aláǹsẹ̀ yọkúyọ. Ẹ̀yin fans mi, ẹjọ́ ṣe Spotify náà, ìyẹn Apple Music ni mo ní pé dandan nǹkan mọ́ ti jó ṣàkúṣàkú o. Àti jó ṣàkúṣàkú ká tó jó àmà piano ó dàjó zazo. I'm the newborn Fẹlá, èmi kan o. Ẹ̀ṣẹ̀ Slim kò gbọ́ kankan. Ẹ jọ, ṣé mo ẹ̀ṣẹ̀ wá fi èmi lọkùnrin mẹ́ta ọkọ ìyàwó mi Only bridge. I only use bridge nínú orin Paso Saheed Òṣùpá. Bridge ni mo lò lónú orin Saheed Òṣùpá o. Wọ́n á fẹ́ jára wọ̀ mi. Ah ah. Àwọn pátá tí mo kọ sẹ́yìn yẹn kọ sẹ́yìn lẹ́ni beat ni. Ah. Kẹ́ni má ní nìyẹn o. Ajẹ̀gbíjẹ̀ karahun. Ah. Ìjàpá, ẹ wò, ẹ wò, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ stop ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ. Aláǹsẹ̀ yọkúyọ. Ẹ̀yin fans mi, I swear to God who made me, no wetin pain me pass. The song don reach 2 years now. Na EP. Na inside EP the song dey. Ijó Ṣàkúṣàkù, Shaolin Temple, normal mo fi ń gba show. Time tí Apple Music, Spotify, wọ́n drop money. Ẹ̀yọ ẹ ṣe láhùn báyìí. Ajẹ̀gbíjẹ̀ karahun. Ẹ ìjàpá ni ó láhùn. Òṣùpá, Òṣùpá, ẹ lè jára wọ̀ mí o. Ẹ ògo lèmi náà. Mo fọ́ fún yín ni, mo love fún yín ni mo. I use your lyrics, I use your, it's not about your pattern. Ẹ ìgbẹ́ ni mo yọ, ẹ wá ní kọ́ yọ. Pasuma ò ṣe bẹ́ẹ̀. Pasuma wonder, ó ṣe wonder. Alhaji ò ṣe bẹ́ẹ̀. Ẹ mo yọ gbẹ́yìn, ẹ rán mi létí gbẹ́yìn. Tọ́lọ́hún bá ṣàánú mi ju báyìí lọ, màá fún yóò fáráyé o, màá fowó dábìrà fáráyé o. Ẹ̀yin fans mi, I swear to God. Zẹ̀kọ́ tó sẹ́rí, ẹ̀yin fans mi, wọ́n tún ti yọ wọn lámòjú kúrò. Ẹ́ Alhamdulilayi for everything. Me sef, I go big. Èmi náà máa pé 90, 120. Táwọn ọmọ kéékèèké, they go use my song, my lyrics, my pattern, they motivate theirself, they drop it. Ẹ̀yin fans mi, mo lọ yọ ni o lọ́dọ̀ àlàyé mi Saheed Òṣùpá. Ijó ṣàkúṣàkù tí mo yọ, I drop ijó ṣàkúṣàkù. It's not copyright. Mo yọnu lámbà wọn ni. Èmi lọkùnrin mẹ́ta, ọkọ ìyàwó mi, mo ń ṣojúṣe nínú ilé mi ò déédéé. Ajé mi ò gọrú ẹ̀rí kọ́lọ́ máa bayọ̀ mi jẹ́ ni. Wọ́n ti yọ distributor, wọ́n ti yọ orin yẹn sọnù. Àsìkò tó yẹ kó rin mowó wá láti ọdún yẹn yọ o. After 2 years lè wá. Zẹ̀kọ́ tó sẹ́rí, ẹ̀yin fans mi, wọ́n tún ti yọ wọn lámòjú kúrò. Ìpá ẹ̀ ó kàn tóbi ni mo pé kún orin lọ́gbé síkùn ni wé ká máa yọ ká máa àṣejápalẹ̀ gbé síkùn ẹ láwọn o. Aláìwèrè lẹ́yìn òwe rẹ̀ pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀. Wèrè ló bá dé, mo ti wèrè bọ̀. Ṣé wèrè tẹ́ ti ṣe ní size ní size tí ó dìde sí yẹn? Wèrè tí ọgbẹ́dẹ̀ wèrè tó ń lo wèrè ó jì ó jì before IG. Ẹ sáwọn pé wèrè ọmọ eke yàtọ̀ sí wèrè àgbààgbà tó gbà ó máa dàgbà yá o. Wèrè tó lo Benz, wèrè tó lo Chevrolet. Fújì lẹ̀ kọ́, hip hop lèmi ń kọ́ o. Ẹ dà mí mọ́mọ́ tọ́ àbí ká yọ tí ń sọ́tọ̀ o? Ṣé ẹ máa dà mí mọ́mọ́ tọ́ àbí kí n yọ tí ń sọ́tọ̀? Ẹ gbé fàlàjì, ọ̀gá ni Pàṣọ. Ṣé Pàṣọ kò yọ mí rí? Ó dà mí mọ́mọ́ tọ́ for life. Ọ̀gá wa bá gbà ni ọ̀gá ní bọ́dì. Ẹ̀ ń ṣe èrè ẹ̀yin àtọkọ wa balẹ̀ jẹ́. Ìjọ gbèdè òwe tó ń lo wèrè ó jì ó jì before IG. Ẹ sáwọn pé wèrè ọmọ eke yàtọ̀ sí wèrè àgbààgbà tó gbà ó máa dàgbà yá o. Wèrè tó lo Benz, wèrè tó lo Chevrolet. Fújì lẹ̀ kọ́, hip hop lèmi ń kọ́ o. Ẹ dà mí mọ́mọ́ tọ́ àbí ká yọ tí ń sọ́tọ̀ o? Ṣé ẹ máa dà mí mọ́mọ́ tọ́ àbí kí n yọ tí ń sọ́tọ̀? Ẹ gbé fàlàjì, ọ̀gá ni Pàṣọ. Ṣé Pàṣọ kò yọ mí rí? Ó dà mí mọ́mọ́ tán for life. Ọ̀gá wa bá gbà ni ọ̀gá ní bọ́dì. Ẹ̀ ń ṣe èrè ẹ̀yin àtọkọ wa balẹ̀ jẹ́. Èkó láwà. Ẹgbẹ́ ẹ̀fẹ́ fi mí trend. Saheed Òṣùpá, sẹ́mọ̀ gbọ́ bá ara wọ ní mí ni? Ọbàtálá ló ń gbé kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pé orin ló ń bẹ níbẹ̀ ni. Ń gbé ká máa jọ kájọ máa ṣe copyright, kájọ máa yọ ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́bà ti dàmí mọ́mọ́ tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Balaji ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́.
Ṣẹ́yìn ni daddy mi ni? I no know my surname. Ṣé yes na mi mọ daddy mi. Àwọn pé yín daddy nsìn. Ẹ̀yin fans mi, number one, the song I drop, Ijó Ṣàkóṣàkó. The title is not your title. Àwa lọmọ ṣàkóṣàkó. Wọ́n á nìyẹn. Tú òjú pé chorus wà nú orin. Ẹ bridge wà nú orin, hook wà nú orin, verse wà nú orin. Ẹ jọ ní just bridge. I only use Èmi lọkùnrin mẹ́ta in that bridge. Then I don't use your beat. I'm in pain. Kílẹ̀ fi ní kọ́ lọ yẹ orin mi tí mò ń dúró dowó ẹ̀. Ẹ wá ní kọ́ they should take it down. Ta ni distributor yín? Okay, now my distributor now dey tell me now say una don take that song down. Mo wá lọ wo orí Spotify mi. I check it myself. Mi ò rí orin. Ṣé ń bẹ́ ni àbí kọ́ bẹ́ẹ̀ yín? Tẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ah, a gbọ́dọ̀ máa ṣoríire lára yín o. So ìjàpá lẹ gbé síkùn kò kí ń ṣorin. Mo kàn rò pé ikùn aláyé. Ẹ fans mi, ṣe ilé ayé yìí. Àwọn èèyàn ń fẹ́ kéèyàn ṣoríire jẹ́ sì ṣe. Success don dey enter your way, dem go wan block your way, but dem no fit block my way. Ṣé ẹ rí this song, Ijó Ṣàkúṣàkù, e dey among 10 song tí mo fi yáwó ní last 2 years. Orin yẹn tí wàá wà nínú orin tí mo fi yáwó, ẹ̀hàn káà tó máa ń forin yáwó. Ọ̀ dey play, ìjókòó síbẹ̀. Àwa ń fi orin tá a kọ, a máa fi ń yáwó, òun ni mo ṣe ń kọrin lójoojúmọ́ ìgbà tí mo gbọ́n. So náà ní ìta ló fẹ́ sọ padà inside 10 song tí mo fi yáwó, you say make dem take one song down, ìyẹn Ijó Ṣàkúṣàkù. Now ta ló fẹ́ sọ gbèsè yẹn? Ẹ sọ̀rọ̀. Music Spotify, ẹ bá a dá sí. Ṣé kò sí lọ́ọ̀yà ń bẹ̀? Kò sí. Ẹ understand? Don't worry, I don't use your beat. Ẹ̀yin fans mi, ẹ sọ fún àgbà, àgbà tí ó bá gbà ó máa dàgbà yà. Àgbàlagbà tó ń ṣe lágbàlagbà tí wọ́n fẹ́ kí ọmọ inú wọn kọ́ jẹ wá ń nu. Àgbàlagbà tó ṣe lágbàlagbà tí ó fẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, bí ó bá jẹ́ kọ́mọ inú ẹ̀ jẹun, ọmọ inú ẹ̀ yíkwanu ẹ̀ ẹ̀ ní pẹ́ yíkwanu. Ta ló ní kẹ́ yó? Mo máa pe lọ́ọ̀yà àgbò máa ra ló máa pàdé kóòtù o. Ta ni? Who is your distributor? Why did you remove my song? I only use bridge, four line inside 100 bars in your bars. I only use four bars. Full song, èmi ni mo write here. Èmi kan ẹjẹ tí kò gbọ́ kankan à. Ẹjọ́ ẹjọ́ tó lọ, èmi lọkùnrin mẹ́ta yẹn, mo kàn rọra yọ ni nínú pátá yín. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ kéékèèké kan máa fi ń ṣe motivation ni, kan fi ń gòkè? Tó bá rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ o,